Ọ̀tá àwọn aráàlú Arárọ̀mí, àwọn mọ̀lẹ́bí tó pẹ̀lú ogun sí wa yìí.
Èmi ò mọ̀ pẹ́yìn náà rí nǹkan tí mo rí. Ẹ wo, ẹ fi wọ́n lẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé tí sìgìdì ó bá tẹ́ ní òní kan gbóhùn lodò lọ́wẹ̀? Ẹ wò ó, ẹ jẹ́ kán wá. Tá bá wá,
Àwa ni wọ́n bá.
Ọ̀tún Olúkòsì. Mo mọ̀ rí ọ.
Ó wà ní rí mi ni ó rí tí ìlú wa dà ní. Ń gbọ́ wá rí tó o sì wálé mi, ṣé kò wá yẹ ń bẹ̀ ọ́ wò á ti ṣe ìsí.
Èmi náà ronú rẹ.
Tó bá wá tó bẹ̀rù, ṣé ó yẹ á wá mẹ́nu kú o? Àní kí lára nígbà onígbà ọ̀tá yìí, kí lára lọ́wọ́ rẹ̀? Ẹ̀wọ̀n tó sọ̀lú wa dà ó nu ìyálòde ti rí tiẹ̀ he máyégún náà nu. Ẹ wá wo pàpàǹbarì ìní ọba ti wàjà àbí níta lónìí. Ó ní kí aláwo méje kan wá láti ìlú méje. Àwọn aláwo yóò dé níta lónìí. Kí láà wí fún ọ? Wọn ní akákaraba akógbètugbètu ẹ̀wọ̀n ṣàpàná. Ká fi kojú onígbà ọ̀tá. Mo rántí ọ̀rọ̀ tí kábíyèsí sọ kẹ́yìn. Ó ní bónígbà ọ̀tá bá dáná fún gbogbo ìlú àmújẹ, ṣùgbọ́n tí gbogbo ìlú bá dáná fún onígbà ọ̀tá, yóò kà láyà, kò ní rí jẹ. Kí la wàá gbà lọ́wọ́ rẹ̀? Ìmọ̀ ní ìyọjú sí ọ, Olúkòsì, níta lónìí, ìyókù dààfin.
Elédùà ni ó ṣàánú wa bí tá a dé yìí. Á yọjú sáàfin náà ni.
Ó di dandan.
Kò yọ lẹ̀, kò yọ èmi náà lé.
Olúkòsì, àfi kélédùà ó gbà wá. Ẹ̀yin awo, ẹ mà kúrin. Kábíyèsí ló ránṣẹ́ pè yín ní tòótọ́, àmọ́ má ṣe ni láàánú. Ẹ wo, kábíyèsí ti wàjà.
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí ti wá di ọ̀rọ̀ sùnùkùn, àfi ká fi ojú sùnùkùn wò. Tí ẹ̀gún bá sì ti débi yúù, ó ṣetán àti yọnu, àbí ibo ni?
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ẹ má jẹ́ kọ́rọ̀ kú ọba yìí kó bomi tútù sí wa lọ́kàn, kó má bomi tútù sí wa lọ́kàn.
Ó túmọ̀ sí pé ẹ̀ ń fi alọ́kàn balẹ̀ báyìí. Àbá dúpẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin olóyè, ibi tá a dé ajagun yìí ni o. Lọ́lá àwọn alálẹ̀ Ifá bàbá Àgbọnnìrègún yóò tọ́ wa sọ́nà ọ̀nà àbáyọ àti jagun ṣẹ́gun.
Ẹ̀yin olóyè, ẹ mọ̀ tó ká wà ká sẹ́yìn mọ́, ẹ mèmí Awótọ́lá.